Gbajúmọ̀ òṣèré tíátà ní Fúnkẹ́ Akíndélé, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Jenifa tàbí Ìyá Ìbejì, ó mà ti sọ̀rọ̀ lórí ìdí tí ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ kòríkòsùn tó wà láàrin wọn àti gbajúmọ̀ òṣèrébìnrin ní Eniola Badmus, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Gbogbo Biz Girl. Ó ti ṣàlàyé lórí ìdí táwọn méjèèjì tó fi sún sẹ́yìn fúnra wọn díẹ̀ o. Ẹ rántí wípé bí wọ́n bá ń sọ àwọn òṣèré méjì tí wọ́n súnmọ́ra wọn jù nídìí iṣẹ́ tíátà Yorùbá, Fúnkẹ́ Akíndélé Jenifa àti Eniola Badmus ni o. Ṣùgbọ́n tó jẹ́ pé lójijì ni wọ́n láàrin àwọn méjèèjì dàrú, tó sì jẹ́ pé àwọn méjèèjì wọ́n súnmọ́ ara wọn mọ́. Ṣá o, lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Arise nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ẹni wọ́n máa bí Fúnkẹ́ Akíndélé lórí ọ̀rọ̀ náà, ìyẹn àjọṣepọ̀ àárín wọn àti Eniola Badmus àti àjọṣepọ̀ wọn àtàwọn gbajúmọ̀ òṣèré tíátà yòókù ẹ̀. Nígbà tó ń fèsì, Fúnkẹ́ Akíndélé, ọmọ bíbí ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ni òun kò bá òṣèré tíátà kankan jà, bẹ́ẹ̀ lòun ò bá Eniola Badmus jà. Oníṣanrí Eniola Badmus tí wọ́n ń rí yẹn, ó lóun fẹ́ràn ẹ̀ nítorí pé ó máa ń pa òun lẹ́rìn gidigidi, ó sì jẹ́ ẹni tí ara ẹ̀ yọ̀ mọ́yàn. Ó ní ṣùgbọ́n ìdí táwọn fi sún sẹ́yìn fúnra wọn, táwọn fi jìnnà síra wọn ni pé òǹkálukú ni ojú ẹ̀ dí báyìí fún iṣẹ́. Ó ní bójú òun ṣe dí fún iṣẹ́, bẹ́ẹ̀ lójú Eniola Badmus náà ó dí fún iṣẹ́. Ó ní ìdí tóun ò tó fi bá àwọn òṣèré tíátà ẹgbẹ́ òun náà táwọn fi máa ṣe wọléwọ̀de, ó ní pé iṣẹ́ máa ń pọ̀ lọ́wọ́ òun. Ó ní oríṣiríṣi nǹkan lòun ń ṣe èyí tó máa ń gba àsìkò òun púpọ̀. Ó wá jẹ́ kó di mọ̀ pé kì í ṣe ti gbéraga o, kì í sì ṣe tìjà tàbí pé ìkórìíra ìní òun fi sún sẹ́yìn fún Eniola Badmus àti àwọn òṣèré tíátà ẹgbẹ́ òun. Ó ní iṣẹ́ ló pọ̀, ojú òun ló sì dí.